Olóòlà wèrè ló kọlà. Ìyá àti bàbá rẹ̀ wọ́n jẹ́ lówó. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Dákun, bí ọba tiẹ̀ wà ń búyàn pé yàn kọlà, ìlà ń bẹ lójú ìwọ náà.
Ìlà tèmi dànjú la ẹ lọ, tó bá wo ìlà tó blend tó fine ni. Ah, èmi tó ń pa àwọn obìnrin kò lọ́nà báyìí, wọ́n bú ẹ̀rín ni.
Wọ́n bù sí gbé.
Wọn ò ké, wọn ò ké, wọ́n rẹ́rìn ní wọ́n ní à bẹ́lẹ̀ yóò jọ pé yóò sì já sọmú èèyàn tí wọ́n máa tẹ̀ wọ́n bọ̀ bíbọ̀.
Ó ti dá abẹ́ ọ̀nà àsọmú náà ni wọ́n rí ọ sí. Mo ti ń bá
Torí ìlà ojú ẹ̀, owó èédú nìkan ni wọ́n sẹ́, wọ́n sẹ́ owó abẹ tí wọ́n kọ́.
Ọ̀dà sórí inú ilé tá a wà yìí, sọ ọmọ pálá jẹ ìbọ̀kọ̀ ni ọ́.
Tó fẹ́ràn oúnjẹ.
Èmi Sídíkátù Àṣàbí ní ìpadà fún ọ́n pọ́sìn jẹ tó sì jẹ tó kù dànù.
Má ṣe bẹ́ẹ̀, kí la gbé kí lójú débi kó fún mi pọ̀sẹ̀ mí nìkan làwọn òbí mi bí sọ fẹ́ pa mí ni.
Ẹ bá bá kú kí wọ́n lọ sí ẹ.
À ń gbà tó rokú sí ìyàwó ẹ, ìyá ọ̀gá tó wá ń rokú sí èmi tó dáa.
Wọ́n wọ̀ sórí ìyá ọ̀gá tó ń wò ó, sórí pọ́ìsì tí mo wá fi pọ̀ kù iná ní fi pàyọ́ ọ̀gá, sórí ìyá ọ̀gá tí mò ń sọ̀rọ̀ ń pa rẹ̀, ìyá ọ̀gá.